Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn odi, wípé ẹ káalẹ́, ẹ máa káàárọ̀, ẹ káàsán o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa mà nídìí bákan náà, ojú tẹ́ sì fi rí wa náà kò ní fọ́ láṣẹdùà. Ẹ wà nínú gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, mo ní sáré gbé yín débẹ̀ ni o. Fáfàní ìwọ tó o bá mọ̀, Primate Ayọ̀délé ti jáde, ó ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀. Ó ní ṣe fẹ́ gbọ́, ó ṣeé ṣe kí àwọn agbésùmọ̀mí, kí àwọn Fúlàní darandaran, ó ṣeé ṣe kí wọ́n sack, kí wọ́n lé gómìnà méjì kúrò ní ọ́fíìsì, kúrò lórí oyè. Ta ló sọ yìí di mímọ̀? Primate Ayọ̀délé ni. Òun ló ń ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn gómìnà. Ẹ wá gbọ́ bó ṣe lọ. Ó ti ṣe kìlọ̀kìlọ̀. Ayọ̀délé ni ó sọ pé ṣe rí àwọn agbésùmọ̀mí, wọ́n fẹ́ fi ilé ayé ní ètò ìṣèjọba ìjọba tí a wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n fẹ́ fi ilé ayé ní lára gan ni ó, pé lára àwọn plan tí wọ́n ní nìyẹn láti take over government house, pàápàá jùlọ ìyẹn ní northerners, ìyẹn ní northern, ìyẹn ní gbogbo agbègbè northern, ìyẹn agbègbè àwọn Fúlàní, agbègbè àwọn Haúsá lọ́hùn. Wọ́n ní èròǹgbà àwọn agbésùmọ̀mí nìyẹn o. Wọ́n fẹ́ rí i pé àwọn gba olè, àwọn gbalé, àwọn gbàgbóró kan. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ rí i pé àwọn gba ilé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Ẹ má pòwe yẹn mọ́. Wọ́n ní àìgbà kàtà lọ́wọ́ akitì, àìgbálé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Kò ṣe bíi ti Fúlàní o. Fúlàní àgbálé bàbá ọmọ lọ́wọ́ ọmọ, tọ́mọ gan ò ní rí nǹkan kan ṣe sí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, gẹ́gẹ́ bí ohun tó jáde, Primate Elijah Ayọ̀délé ni o. Ó ti sọ̀rọ̀, ó dẹ̀ ti fa kò mọ́ òkun. Ó ní sẹ́rí lórí ọ̀rọ̀ insecurity, ó léèyàn ló ń bẹ́ǹdì ọ̀rọ̀ tó rò fi ń ké. Tí ẹ ò bá dẹ̀ wá múra ní kánmọ́nkánmọ́, ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan tẹ́ ẹ fojú di ó lè ta, ó lè dí wàhálà lẹ̀. Bẹ́ẹ̀ ni ó ló ṣeé ṣe kó jẹ́ pé nǹkan tẹ́ ẹ fojú di ó lè dí wàhálà tó jẹ́ pé nǹkan ẹ ò ní lérò sílẹ̀. Ẹ wá gbọ́ ó ní part of the statement, ẹ gbọ́, ó ní ìṣẹ̀rẹ́ àwọn gómìnà kọ̀ọ̀kan, wọ́n ní láti kíyèsára gidigidi gan-an ni, nítorí pé kó má bàa yọ wọ́n ní orí ìjókòó, ìyẹn ní ọ́fíìsì wọn, láti ọwọ́ àwọn agbésùmọ̀mí. Ó ní kó má bàa yọ wọ́n, wọ́n ní láti ṣèkíyèsára. Kódà ó má dárúkọ o, kódà ó dárúkọ àwọn gómìnà tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ ṣe kíyèsára gidigidi ọkọ. Ó ní bí àpẹẹrẹ, bíi gómìnà Borno, ìyẹn Professor Babagana Zulum. Bákan náà, gómìnà Benue, ìyẹn Alia. Ó ní wọ́n gbọ́dọ̀ take this insecurity, wọ́n gbọ́dọ̀ take it serious gan-an ni, débi wípé wọ́n gbọ́dọ̀ jẹ́ kó mumú ní àyà wọn, nítorí kó má bàa lé wọn kúrò lórí oyè, kó má bàa di pé ohun tí àwọn agbésùmọ̀mí á take over. Bákan náà, tún ní ká kìlọ̀ ó ní ká ṣe kìlọ̀kìlọ̀ fún Nuhu Ribadu. Ó ní kó ṣe kìlọ̀kìlọ̀ fún Nuhu Ribadu àti ààrẹ bàbá Tinubu kí wọ́n tètè deal pẹ̀lú insecurity. Ṣe bára nǹkan táwa náà ń pa láriwo nìyẹn, wípé insecurity Nàìjíríà, àfàìmọ̀ kó má gbé wọn débi tí wọn ò fẹ́. Ṣe bára tá a sọ nìyẹn, wípé insecurity orílẹ̀-èdè tẹ́ ò bá múra, ó lè land síbi tí ẹ̀yin gan ò lérò. Now ó ti wá di wípé ó tiẹ̀ ti ń land wọn báyìí. Ó ti ní kó ṣe kìlọ̀kìlọ̀ pé kí wọ́n múra o, pàápàá jùlọ lórí north. Ẹjọ́, kí ló ṣe àwọn tó kù? Ah, Primate Ayọ̀délé, ńgbà tẹ́ ní kó múra, kó ṣe kìlọ̀kìlọ̀, kí wọ́n ṣe sí security tó wà ní north, ẹjọ́, kí títí west nǹkan, ti south west nǹkan, títí àwọn south east náà nǹkan? Ah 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 ah. Oníṣẹ́ fẹ́ gbọ́, àwọn èèyàn ló wà ní oró. Wọ́n rí i pé àwọn frustrate bàbá Tinubu, kódà wọ́n dẹ̀ fẹ́ rí i pé àwọn fẹ́ jà.
Láì lójú àánú. Orí wọn fẹ́ jà láì lójú àánú. Fún díẹ̀ yìí, kí bàbá Tinubu náà ṣe kí ni, kí wọ́n wà careful gan-an ni o, nítorí pé àwọn ará bíi máa fa àwọn gómìnà kọ̀ọ̀kan yọ. Ẹ jọ, kí wàá ní pàtó iṣẹ́ wọn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Èyí security wọn ò rí ṣe. Pásítọ̀ yìí náà ti wá sọ̀rọ̀ oníṣẹ́ ya ní láti gbàdúrà lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí lórí ọ̀rọ̀ insecurity, nítorí pé ó máa ta bálé, ó máa ta bálejò, kódà ó máa ta bá jẹ́jẹ́ mi mo jókòó. Kò ṣeé ṣe pé ó máa ta bálé, ó ti ń ta bálé, ó ti ta bá Àbújá, ó ti ta dé Kaduna, ó ti ta dé Benue, pàápàá yóò tún ta bá àwọn kan. Oníṣẹ́ fẹ́ gbọ́, wọ́n á fi ìlú yìí lógologo, wọ́n àwọn agbésùnmọ̀mí wọ́n á fi ìjọba yìí lákàlàkà. Tí a ò bá gbàdúrà, a ní láti gbàdúrà ni o, nítorí kó má yọ àwọn gómìnà kọ̀ọ̀kan ní orí ipò. Ẹjọ́ ìgbà tó yọ wọn gan, kí ló fi dà? Ìbéèrè mi ni o, ẹjọ́ kí ló fi dà? À ń pariwo, ṣùgbọ́n tó ń jẹ kò tí ì tán, kò lè jẹ́ kí wọ́n mọ̀ pé ó ti dé ojú ẹ̀, kò lè jẹ́ kí wọ́n mọ̀ pé ó ti dójú ẹ̀. Ẹ wọ ẹja ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́ ọ̀kan tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa, ó ní tó bá fi lè mú wọn tó ò lè ṣe kankan sí pípànìyàn, federal government ó jẹ́ kó declare state of emergency ní o. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa, oníṣẹ́ ẹ fẹ́ gbọ́, àwọn wo gan-an ló wà nídìí orò? Àwọn wo gan-an ló wà nídìí security Nàìjíríà? Àbí àwọn ara wọn náà nìṣòro ara wọn? E shock me o. Bẹ́ẹ̀ nìkan tó jẹ́ kó yé mi, oníyà Nàìjíríà jàgàjàgà, everything scatter scatter. Kò tí a ṣe pé poor man, everybody don dey suffer suffer. Ah, ẹja tún gbọ́ ọ̀kan tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yẹ pé ó better kó tètè jí o. Bẹ́ẹ̀ ni pé káwọn gómìnà tètè ṣe nǹkan tó tọ́ lórí ètò ààbò. Bákan náà, kí gbogbo wọn dìde ṣẹ́rí gbogbo àwọn allocations billion tí wọ́n gbà ní ọwọ́ ìjọba, including security vote, but they are waiting for the federal government to secure a state. Wọ́n á dé gba gbogbo owó yìí sí yes. Níbo làwọn náà lọ sí? Ẹ okòrò rèé o. Ẹ gbọ́ bó lọ́ lọ sí. Ẹ wọ ẹ̀yà mi, bàbá mi, ẹ a ò lè dúró de ìjọba. Ẹ jẹ́ káwa gan ṣe kiri ká dira la fi sọ fún yín pé Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ bá tẹ sójú ẹ, ẹ tí ó yá àwọn èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ la fi sọ pé ó dàbọ̀.